Ẹnu. Ẹ̀yin tí, ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, àjíire bí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Aláríyá, ẹ kò dẹ̀ lè yípadà láéláé. Ẹ̀yin tèmi, èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Ẹnu la pé àkọlé. Ibo lẹ máa ti wá rí ẹnu wò orí Libra TV. Ibẹ̀ lẹ máa ti rí wò ní kíkún. Ibẹ̀ lẹ máa ti rí wò ní ìfú. Àwọn ló wá kópa níbẹ̀ láti rí mummy wa àǹtí wa Rónkẹ́ Òdùsànyà. Ibẹ̀ náà láti rí Túndé Adérìnàyẹ. Ibẹ̀ náà láti rí daddy wa, ah, mi, orúkọ wọn sápá mi lórí fa. Orúkọ wọn sápá mi lórí. Sẹ́yìn tèmi àtàwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So guys, ẹ̀yin náà ẹ lọ wo ẹnu lórí Libra TV. Ibẹ̀ lẹ máa ti rí. Eléyìí ó tún ṣe kíni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀ gan ni. Eléyìí slap bàjẹ́, ó soak. Ẹ̀yin tèmi, ẹ tètè lọ, ẹ tara ṣàṣà kẹ́ lọ wo ẹnu lórí Libra TV. Ẹ̀yin tèmi, ibi tẹ́ tí mú owó tẹ́ fi data kò ní tán bẹ́ẹ̀, àpò yín ò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ́ fi ń wò ó ní fọ́, etí tẹ́ fi ń gbọ́ wa náà kò ní dí láṣẹ Èdùmàrè. Ẹ̀yin tèmi, ẹ má gbàgbé láti comment, láti share, láti like and láti subscribe sórí channel wa. Ẹ̀yin tèmi, èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Aláríyá. Èmi lẹ ó máa wá, èmi lẹ ó máa rí. I don't know mo bí mo fẹ́ sọ. Ẹ̀yin tèmi, ó yẹ kó ti yé yín báyẹn. Ẹ ṣé ẹnu wá ní apá kejì. Ẹ̀yin ẹ bá mi dé ìgbẹ̀yìn fídíò yìí, ṣé ẹ máa fi mọ̀ bí ó ní apá kejì. Èmi á tẹ̀ sí yín ní abala ìrántí tó jẹ́ comment section. Ẹ̀yin tèmi, nǹkan tẹ́yin náà bá rí sí eré àgbéléwò, ẹ jẹ́ n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. Ṣé ó wà interesting àbí ṣé ó wà interesting bẹ́ẹ̀ àbí mo ṣe sọ àbí kò wà interesting? Ẹ jẹ́ n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. So guys, clock it, clock it. So guys, ó dàbọ̀, ire o.